Wọ́n pé orí kíkún kì í ṣẹ́gbó, odò kíkún kì í ṣẹ́gi, àsùnmọ́ paradà báyìí ti di àjà. Túbọ̀ sóò apá ṣetán tí ó pa ọ́, ìrókò ṣetán tí ó kù ọ́.
Òṣùpá ọ̀run ẹ papòdà, ìràwọ̀ ọ̀run ẹ dòkùnkùn bírímù bírímù, igbá orí Túbọ̀sún ó di gbọ̀ nílẹ̀. Túbọ̀sún.
Ọ̀rọ̀ yìí ti wá di tá a bá ràdàn àáfò bẹ̀ṣẹ̀ bọ nìyẹn o.
Ẹ fẹ́ já mi sí wòhò ni.
Ẹgbẹ́ ò daṣọ bò ọ́.
Sá, a ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mr. Egunjọbí.
Àwọn ni Rọ́pò ṣe ń sọ fún mi lórí fóònù sí.
Àjálù ńlá gan-an ni.
Torí tí a bá ti ṣe yá àlàó kó má ṣe yá àyàsẹ̀ mọ́, yá àyàsẹ̀ la fẹ́ ṣe mọ́ yìí, ó nílò owó.
Bàbá yìí kú, àmì gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ wọ́n lálẹ́ ó sọ fún mi.